Ẹ pọ́nọ́rẹ́bù jáde o. Ṣé òun play ni? Sáyìn bíi ti báwo? O kọ lẹ́tà, o pè mí, o sọ fún mi pé à tó bá ti ń bọ̀ òdì gẹ́ mú signature wá. Èmi ò mú signature dání.
No, dá mi lóhùn. Mo ní kẹ́ fún yàn ní nǹkan. Okay, you know what? Ṣé ₦500,000 ló béèrè fún? Ó yẹ kó 2 million fún right now.
Ẹ mo rí pé ṣe lẹ̀ ń ṣe tí ń fọlọ́run ni pẹ̀lú máa kó wá fi tiẹ̀ kó bá ti.
Kò sí nǹkan kan tá a fẹ́ fọgbọ́n ṣe. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ mà.
Kò lẹ́tọ̀ọ́ náà, máa ní láti bá wí fọ́rọ̀ ni.
Ó kìlọ̀ fún ṣó o mọ̀rí bá mi.
Ah, ìkọ́ wà tá a máa ṣe sílẹ̀ yìí. Kò possible, ìkọ́ wà tá a máa ṣe sílẹ̀ yìí.
But tèmi bá ń bá ọmọ tí mo bí sọ̀rọ̀, tí ò bá gbọ́ nǹkan tí mo ń bá sọ, kò ná mi ní anything.
Imagine daddy sọ pé àwọn máa disown àwa for that house.
Ní agbára Ọlọ́run, tó bá máa tó ìrọ̀lẹ́ sí ọ̀la.
Ẹ lè yọ yọ sọ láàyè ẹ lọ yọ.
Oní God go, kí ni nǹkan tó wá ṣe mí báyìí gangan gangan náà?
Anytime lẹ́mi bá wọnú ilé yìí, bá fẹ́ mú anything, ẹ bá dí mi lọ́wọ́, ẹ bá bí ìyá aláya yín da àti bàbá ìyá ẹ tó bá bí wọn da, ẹ dì mí lọ́wọ́ mú pé kémi má mú kankan. Ẹ rí nǹkan tí màá ṣe fẹ́yìn méjèèjì.